Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó wà nínú adúláwọ̀ ló ti ń gbìyànjú báyìí láti pé wọn ò fàyè sílẹ̀ fún ìjọba ológun láti tún gba ìjọba lọ́wọ́ wọn bẹ̀ o. Ààrẹ Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìṣèjọba àwarawa ó dùn ju ìṣèjọba ológun lọ nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Malami ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó lèyí táwọn rí gbà padà ní ó tó bí bílíọ̀nù 1.8 lẹ́yìn ìgbà táwọn ta ohun ìní lọ́wọ́ àwọn táwọn gbà nǹkan lọ́wọ́ ẹ̀ nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe Shehu Sani ti padà forúkọ àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí ń da àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ kọ̀ọ̀kan láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Dóyin Òkúpè láti gbọ́ báyìí pé àjọ EFCC ti padà fi sílẹ̀ lẹ́yìn ìgbà tó mú lónìí. Ẹnìkan léyìí tí ó jẹ́ olùkọ́ tí ń kẹ́kọ̀ọ́ ní fáfitì kan ní ìpínlẹ̀ Anambra ti ṣàdédé bí ìbejì báyìí lẹ́yìn ìgbà tí ìjọba kọ̀ láti sanwó oṣù fún láti ọdún 2020. Arákùnrin kan ti ṣàdédé lọ pokùnso báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ìgbà tí nǹkan kan ṣẹ̀ níbẹ̀ o. Àwọn agbébọn ti ṣàdédé ṣe ìkọlù sí ikọ̀ fìjìláńtẹ́ kan bẹ́ẹ̀ tí wọ́n gé orí ọ̀kan lára wọn bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, Ààrẹ Macron ti pé òun ò ní bẹ̀bẹ̀ lọ́wọ́ orílẹ̀-èdè Algeria látàrí bí àwọn ti ṣe kó wọn lẹ́rú nígbà kan tẹ́lẹ̀ rí tó ti ṣèjọba lórí wọn bẹ̀ tẹ́lẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Osimhen ló ti padà gba àmì ẹ̀yẹ báyìí tòun ti ife lẹ́yìn tí ó pọ̀ lápọ̀jù. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ilẹ̀ gbogbo lẹ́yìn tó jẹ́ ti ilẹ̀ àgbáyé nílẹ̀ yìí tó wà lábẹ́ àbúradà ECOWAS ni wọ́n ti ń gbìyànjú báyìí láti rí pé ìjọba ológun ni ò tún gbà ìjọba mọ́ lọ́wọ́ wọn bẹ̀ o. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu ẹni tí a mọ̀ sí Fẹ́mi Adésínà lẹ́yìn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ààrẹ Muhammadu Buhari. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń gba lẹ́tà kankan lọ́wọ́ àwọn tí ó jẹ́ aṣojú fáwọn orílẹ̀-èdè Switzerland, Sweden, Thailand tòun ti Senegal àti orílẹ̀-èdè South Sudan àti ìmí o. Àgbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń gbóríyìn fáwọn orílẹ̀-èdè náà látàrí iṣẹ́ ribiribi lẹ́yìn tí wọ́n ti ṣe. Ààrẹ Buhari wá bẹ̀rẹ̀ sí ní rọ àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè láti tètè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti pé wọ́n bá ìwà ìgbésùnmọ̀mí jà, ìwà ìkówójẹjà tó ń ti àwọn ìwà tó ní ṣe pẹ̀lú ìkóbá ọrọ̀ ajé nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì ló tún pèpè fún ìjọba lẹ́yìn tó da púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Ààrẹ Muhammadu Buhari tún padà wá ń parí ìkìlọ̀ báyìí fáwọn orílẹ̀-èdè láti má ṣe dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣèlú tó ń ti ètò ìdìbò ọdún 23 lẹ́yìn tí yóò wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 23 o. Ààrẹ Muhammadu Buhari tún wá ń padà wá ń tẹ̀wájú nípa sísọ fún àwọn tí ó jẹ́ aṣojú náà láti tẹ̀ jẹ́jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà tó ń tuntun kọ́mọlùbọ́ pẹ̀lú ọmọ Nàìjíríà lọ́nà tó tọ́ o. Ààrẹ Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ló dùn ládùn jù ju ìṣèjọba ológun lọ nílẹ̀ yìí o. Ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń jókòó pẹ̀lú àwọn adarí adarí nílẹ̀ yìí o. Ó pé òun ti ṣe ìjọba gẹ́gẹ́ bí olórí ológun tòun ti olórílẹ̀ tí ó jẹ́ ti ìṣèjọba àwarawa, òun sì ń jẹ́ kó di mímọ̀ pé ìjọba àwarawa gan ló dùn jù. Ààrẹ Buhari ló sọ̀rọ̀ náà jáde lólùwà Àbújá ní ìgbà tó ń jókòó pẹ̀lú àwọn ikọ̀ tí a mọ̀ sí Universal Peace Federation. Ààrẹ Muhammadu Buhari ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí èèyàn bá jókòó tó sì ṣe ìṣèjọba lábẹ́ àbúradà àwọn ẹgbẹ́ òṣèlú nílẹ̀ yìí ní nǹkan yóò sọmọnà dáadáa. Ó pé ó yẹ kí àwọn tí ó jẹ́ orílẹ̀-èdè orílẹ̀-èdè Léyìí tó wà nílẹ̀ adúláwọ̀ kó tètè gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ọwọ́ ológun láti darí àwọn ilẹ̀ wọn sí ẹ̀gbẹ́ kan. Ààrẹ Muhammadu Buhari tó wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé kí ọdún 23 kó tó lọ sí òpin pátápátá lòun yóò rí pé orílẹ̀-èdè Nàìjíríà ló padà bọ̀ sípò. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ yìí, ìyẹn Abubakar Malami, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó léyìí táwọn padà rí gbà padà lẹ́yìn ìgbà táwọn ta ohun àwọn nǹkan léyìí táwọn gbà lọ́wọ́ àwọn olóṣèlú kankan tóun ti àwọn míì léyìí tí wọ́n kówó jẹ nílẹ̀ yìí ní owó ọ̀hún tí ń tó bílíọ̀nù 1.8 náírà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé owó míì léyìí tí àwọn tún gbà lọ́wọ́ ààrẹ ológun tẹ́lẹ̀ nílẹ̀ yìí, ìyẹn Sani Abacha, tó wọ̀ ọ̀hún sì tó mílíọ̀nù 600 ó lọ sókè dọ́là níye ni àwọn ti padà fi ṣe àwọn nǹkan kan. Ó pé díẹ̀ nínú owó náà làwọn ṣe fi ṣe ojúnà Èkó sí ìlú Ìbàdàn tó ń ti afárá Niger Bridge ẹlẹ́ẹ̀kejì léyìí tí àwọn ń ṣe pẹ̀lú ojúnà Àbújá sí Kano. Ó tẹ̀wájú bákan náà wípé àwọn tó ti fi ìyà jẹ àwọn kan léyìí tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí wọ́n hu ìwà ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe Shehu Sani ti padà forúkọ àwọn agbésùnmọ̀mí léyìí tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àgàgà ìpínlẹ̀ Kaduna, Katsina tó ń tàwọn ìpínlẹ̀ míì nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Shehu Sani, ló ń padà wá ń fọ àwọn kan náà léde báyìí wípé àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n wà lápá àríwá nílẹ̀ yìí o. Shehu Sani ní ìgbà tó ń fọ̀rọ̀ náà léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter lọ́jọ́ Thursday ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn àtìláàwí náà gan lòún mọ̀ o, wípé níṣe ni wọ́n lọ jí àwọn èèyàn gbé lójúnà ọkọ̀ ojúrin lè tún wà ní ìpínlẹ̀ Ẹdó. Ó tẹ̀wájú wípé bí àwọn àtìláàwí ọ̀hún ti ṣe ń béèrè fún owó lọ́nà tó pọ̀ lápọ̀jù ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àtìláàwí náà ló jẹ́ wípé wọ́n ti wà láwọn ìpínlẹ̀ Kaduna bẹ́ẹ̀ tó sì ti ń gba ìjọba lápapẹ̀ bákan náà. Wọ́n ní pé àwọn àtìláàwí ọ̀hún ló ti wọ́n ń béèrè fowó léyìí tó pọ̀ lápọ̀jù lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé ní ojúnà ọkọ̀ ojúrin ní ìpínlẹ̀ Ẹdó. Ẹni tí ń ṣe Shehu Sani ní ìgbà tó wá ń padà wá ń fọ̀rọ̀ náà léde ló pé àwọn tó ń mọ̀ wípé wọ́n ń fa wàhálà tí wọ́n ti dààmú lápá àríwá nílẹ̀ yìí, òun náà ni Bello Turji Kachalla, Ado Alero, Dogo Jídé àti Baleri pẹ̀lú Manjagara o. Ẹni tí ń ṣe Dóyin Òkúpè ní àjọ EFCC ti padà fi sílẹ̀ báyìí láti máa lọlé láyọ̀ àtàláfíà lẹ́yìn tọ́wọ́ bá lónìí olónìí o. A gbọ́ wípé ilé-iṣẹ́ tí a mọ̀ sí Department of State Security Service, ìyẹn DSS, ni wọ́n ti padà fi Dóyin Òkúpè sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ná wọn gan ní pápá ọkọ̀ òfurufú lẹ́yìn tí a mọ̀ tó wà ní Murtala Muhammed èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ DSS náà wọ́n padà wá ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ti padà fi Dóyin Òkúpè sílẹ̀. Wọ́n pe ní dèdé àkókò tí wọ́n mú ló jẹ́ wípé àjọ DSS lọ́kọ́ mọ́wọ́ bá kó di wọ́n padà wá gbé lọ sí ọ̀dọ̀ àjọ EFCC náà. Wọ́n pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè wípé àwọn òwe wo gan ni ó ṣe àfihàn wípé ó ti sanwó sí ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ní kó sanwó ìtanràn kan kó di pé yóò máa lọ láyọ̀ àtàláfíà nínú ìgbẹ́jọ́ kan lè tó kọ́kọ́ wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n pé níṣe ni àjọ EFCC ọ̀hún kòun ti DSS ń padà wá ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Dóyin Òkúpè pé kó má bínú pé àṣìṣe náà níṣẹ́ lẹ́yìn tí àwọn ṣe. Ẹnìkan tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ fáfitì kan ní èyí tí ó wà ní Nnamdi Azikiwe University lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Anambra ni ó ti padà bí ọmọ báyìí. Wọ́n pé ìbeje náà lọmọ tárábìnrin náà bí o. Arábìnrin tí a mọ̀ sí Ngozi Uzudike lẹ́yìn tí ó ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ fáfitì Nnamdi Azikiwe University lẹ́yìn tó wà ní ìlú Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra ló ti ṣàdédé bí ìbeje báyìí. Wọ́n pé arábìnrin ọ̀hún ló jẹ́ pé ó ti ṣàdédé bí ìbeje ọ̀hún ní ilé ìwòsàn kan léyìí tí a mọ̀ sí Ọba Jackson Women and Children Hospital léyìí tó wà ní ìlú náà lọ́jọ́ Sunday o. Wọ́n pé owó léyìí tí ilé ìwòsàn ń wá ń padà wá ń béèrè fún òun náà ni ó mà tó 19 mílíọ̀nù náírà báyìí gẹ́gẹ́ bí owó léyìí tí yóò san gẹ́gẹ́ bí owó ìgbẹ̀bí o. Àgbọ̀ nínú ọmọ méje tó bí ńlọkàn ti padà padà láàrin àwọn ọmọ náà tó wá padà wá kù mẹ́fà o. Wọ́n pe arábìnrin yìí gan ní ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti kọ̀ láti sanwó oṣù rẹ̀ fún láti oṣù kejìlá Ọdún 2020 tí di àkókò yìí. Ẹni tó wá jẹ́ ọkọ arábìnrin náà ìyẹn Celestina Uzodike ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn lánàá wípé níṣe ni ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n ti kọ̀ láti san owó oṣù fáyà òun. Ó pé láti ìgbà tí wọ́n ti gbà á sẹ́nu iṣẹ́ lẹ́gbẹ́ kò tí ì gbà tọ́rọ́ tó tàbí sísì lẹ́nu iṣẹ́ ọ̀hún o. Ó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ìsàlẹ̀ ló wà, àmọ́ báyìí ó ti wà lókè lẹ́nu iṣẹ́ náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ tó ń ti ilé ẹ̀kọ́ ọ̀hún kọ̀ láti san owó oṣù fún ìyàwó òun. Ó pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí òun bẹ̀ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà láti tètè san owó oṣù léyìí tí wọ́n jẹ ìyàwó òun, bẹ́ẹ̀ sì rèé kó tètè ràn wọ́n lọ́wọ́ látàrí owó ilé ìwòsàn léyìí tí àwọn fẹ́ san èyí tó pọ̀ lápọ̀jù níbẹ̀ o. Ìbànújẹ́ ti padà wáyé báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ìgbà tí arákùnrin kan ṣàdédé lọ pokùnso ńbẹ̀ o. A gbọ́ wípé arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 49 lọ ṣàdédé lọ pokùnso báyìí ní ọjọ́ Wednesday ní ìlú Òṣogbo. Wọ́n pé èyí ló wáyé ní déédé ọwọ́ àárọ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Àpèkẹ́ léyìí tí ó súnmọ́ ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Ọ̀kẹ́lẹ́rìn Baptist Basic School léyìí tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ o. Wọ́n pé arákùnrin ọ̀hún ní àwọn ayé mọ̀ sí Ayọ̀, àmọ́ tó ṣàdédé rí wípé ó ti ṣàdédé pokùnso ní déédé ọwọ́ àárọ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní déédé aago 9:30 láàárọ̀ ní ìgbà táwọn ará ìlú ṣàdédé rí òkú náà o. Ẹnìkan lè tí wọ́n padà wá ń bá wọn oníròyìn sọ̀rọ̀ ló pé ní déédé aago 7:30 làwọn ṣe arákùnrin ọ̀hún tó sì ń sin ọ̀rẹ́ rẹ̀ kan jáde pẹ̀lú ẹ̀rín lẹ́nu, àmọ́ ó jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn pé ó padà gbẹ́mìí mì. Wọ́n tẹ̀wájú bákan náà wípé nídìí àkókò tí Kérésìmesì làwọn ẹbí rẹ̀ sì wá sọ́dọ̀ rẹ̀ tí wọ́n sì ń bá ṣeré wípé àwọn fẹ́ gbé ọmọ rẹ̀ jó o. Wọ́n pé arákùnrin ọ̀hún ní ọjọ́ rẹ̀ ò ju ọdún 49 lọ, àmọ́ kò tí ì fẹ́yàwó sílé. Wọ́n pé ó ṣeéṣe kó jẹ́ ìdí èyí gan tó fi padà lọ pokùnso. Gbogbo ìgbìyànjú láti bá ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀ ìyẹn Adéwálé Òsífẹ̀sọ, gbogbo kíní ọ̀hún padà ń já sí pàbó. Àwọn agbébọn kan ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ kan ṣe ìkọlù sí àwọn fìjìláńtẹ́ èyí tó wà ńbẹ̀ o. Àgbọ́ báyìí wípé ní ìpínlẹ̀ Anambra làwọn tí ó jẹ́ agbébọn ti ṣàdédé ṣe ìkọlù sáwọn ikọ̀ fìjìláńtẹ́ lẹ́yìn tó wà ní ìlú náà, pa mẹ́ta nínú wọn, gé míì lórí ńbẹ̀. Àgbọ́ wípé ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Ihiala lẹ́yìn tó wà ní ìlú náà lọ́jọ́ Thursday ní dédé aago 2 òru làwọn àtìláwí lọ́ṣàdédé ya wọ ibẹ̀. Wọ́n pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ bẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn tí ó jẹ́ ikọ̀ fìjìláńtẹ́ níbẹ̀ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé kódà níṣe ni wọ́n tún gbé àdó olóró lọ sí agbègbè náà láti ba ilé bíi márùn-ún márùn-ún jẹ́ ńbẹ̀ o. Ròyìn ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ ọ̀hún padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ẹnu ẹni tí a mọ̀ sí Tochukwu Ikenga pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń wáyé, bẹ́ẹ̀ sì rèé làwọn padà gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Ó pé iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti iléeṣẹ́ ológun ló padà lọ síbẹ̀ táwọn sì débẹ̀ ní dédé aago 2 ó lé díẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé ní ìgbà táwọn ń débẹ̀ làwọn ṣàdédé rí wípé àwọn àti láàmú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sáwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ èyí tó wà lágbègbè náà. Wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé bẹ́ ọ̀kan lórí wọn, bẹ́ẹ̀ tó tún pa mẹ́ta míì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé níṣe ni wọ́n gbé àdó olóró wá síbẹ̀ pẹ̀lú àwọn nǹkan míì bí ìbọn àti àdá, ọ̀bẹ àti oògùn olóró bákan náà. Wọ́n pé ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn gbé làwọn fi padà gba àwọn yòókù lẹ̀, àmọ́ wọ́n ti padà ba ilé léyìí tó jẹ́ bíi márùn jẹ́ pẹ̀lú àdó olóró èyí tí wọ́n gbé wá ságbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Faransé ìyẹn Emmanuel Macron ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò lè tọrọ ìdáríjì lọ́wọ́ orílẹ̀-èdè Algeria látàrí bí àwọn ti jẹgàba lé wọn lórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ó pé òun ṣetán láti rí pé òun jókòó sọ̀rọ̀ àsọyépọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè tí a mọ̀ sí Algeria ìyẹn Abdulmajid Tebboune o. Ó pé bí wàá béèrè fún ìdáríjì ni ó ṣe é ṣe kó padà fa àárín tóun ti ọ̀rẹ́ léyìí tí àwọn ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ya pátápátá o. Ó pé èyí lòun ò ní ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ òun yóò rí pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Faransé tóun ti Algeria lọ́nà kan ṣe pọ̀ dáadáa lọ́nà tó tọ́ o. Ó ní pé lóòótọ́ lòun mọ̀ pé nígbà kan rí ni àwọn ti jẹ gàba lórílẹ̀-èdè náà lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ìyẹn ò ní pé àsọyépọ̀ lè tún wà láàrin orílẹ̀-èdè méjèèjì náà kó má tẹ̀ síwájú o. Nínú ìròyìn eré ìdárayá, Agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles tó ń ti ikọ̀ Napoli jẹun, ìyẹn Victor Osimhen, ló mà ti padà gba kíní báyìí o. Àgbẹ̀pẹ̀ agbábọ́ọ̀lù náà ló padà gba àmì ẹ̀yẹ lẹ́yìn ìgbà tí ó gba kíní ọ̀hún lọ́dún 2022. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí tí a mọ̀ sí Osimhen lọ́jọ́ pé ó ti padà ná agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Gavi tó ń ti Valverde nínú kíní ọ̀hún lẹ́yìn tí ó ṣẹlẹ̀ tó wáyé ní oṣù kọkànlá ọdún 2022 ní pápá ìṣeré Madinat Jumeirah o. Wọ́n pe agbábọ́ọ̀lù ọ̀hún ní orí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lẹ́yìn tí ó fi ọ̀rọ̀ léde lọ́jọ́ Wednesday tó fi ń jẹ́ kó di mímọ̀ wípé òun padà gba àmì ẹ̀yẹ náà lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé lóòótọ́ kíní ọ̀hún ló tọ́ sí òun. Ó pé ife ọ̀hún ti wá padà wá tẹ̀ òun lọ́wọ́ báyìí láti oṣù kọkànlá lẹ́yìn tí wọ́n ti padà jẹ́ kó di mímọ̀ wípé òun gan la gbá bọ́ọ̀lù lẹ́yìn tó gbá bọ́ọ̀lù dáadáa jùlọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ààrẹ lára àwọn orílẹ̀-èdè lẹ́yìn tó jẹ́ ti adúláwọ̀ ló ti ń gbé ìgbésẹ̀ báyìí láti pé wọn ò fàyè sílẹ̀ fún ìjọba ológun láti padà jẹ gàba lórí wọn bẹ́ẹ̀. Ààrẹ Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àwarawa ló dùn ju ìjọba ológun lọ nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe Màlámì ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní ta àwọn nǹkan tó gbà padà lọ́wọ́ àwọn tó kówó jẹ nílẹ̀ yìí làwọn ti rí owó tó tó bílíọ̀nù 1.8 náírà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ààrẹ Macron sọ pé òun ò lè bẹ̀bẹ̀ lọ́wọ́ orílẹ̀-èdè Algeria látàrí bí wọ́n ti ṣe jẹ gàba lórí wọn tẹ́lẹ̀ rí. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù Osimhen ló padà gba ife wálé lẹ́yìn ìgbà tó ti gba kinní ọ̀hún ní ti oṣù kọkànlá ọdún tó kọjá o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Títí gbà míì, ohun rẹ̀ làá sùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI